Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. A dúpẹ́ fún Ọlọ́run ọba, a tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún sí Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé lóko ní gbogbo ibikíbi tí a ti ń wò wá. Abẹ́lọ́run Ọlọ́run ọba àlékè ọlá kọ́mọ́sà tẹ́wọ́ gba ìjọsìn wa lọ́wọ́ wa. Pàápàá jùlọ irú àwọn àsìkò tí à ń fi sílẹ̀ láti gbọ́ tọlọ́run ọba yìí, Ọlọ́run ọba kó jẹ́ ká bá níbi tí ó gbé lérè. Ní ṣókí, báwo ni a ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ hajj wa àbí iṣẹ́ umura wa? Níbo láti bẹ̀rẹ̀? Báwo ni àwọn nǹkan tó ṣe yí pé ó pọn dandan fún wa ká kọ́kọ́ ṣe kí ni o, ká bẹ̀rẹ̀ ńbẹ̀? Àkọ́kọ́ náà, mo fẹ́ kí a kọ́kọ́ lọ mọ̀ yí pé àti iṣẹ́ hajj wa àti iṣẹ́ umura wa méjèèjì ló ní àwọn orígun. Orígun sì ní nǹkan tó ṣe yí pé a gbọ́dọ̀ ṣàfẹ́kù níbi kíni o, níbi iṣẹ́ ni. Ó túmọ̀ sí pé orígun hajj àti orígun umura, nǹkan ẹyọ kan péré iná ló yàtọ̀ nínú méjèèjì. Èlékún nǹkan ẹyọ kan ló lé sí ara wọn nínú àwọn méjèèjì. So nítorí eléyìí, tá a bá ti ń ṣàlàyé hajj àti ń ṣàlàyé umura, tá a bá débi tí ọ̀rọ̀ wọn ti jọ ṣe kíni o, tó ti yàtọ̀, a máa ṣe kíni o, a máa ṣe fún wa. Àkọ́kọ́ ni pé hajj àti umura wọ́n ní orígun. So orígun àkọ́kọ́ tí ń bẹ fún hajj àti umura, òun náà ní kíni o, àníyà, al-ihram. So àníyàn tá a máa fi wọ iṣẹ́ ìjọsìn èyíkéyìí tí máa ṣe kíni o, tí máa jẹ́. So eléyìí ó jẹ́ orígun àkọ́kọ́ tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣàfẹ́kù rẹ̀. Ẹ rí i pé béèyàn bá ti fẹ́ ṣe hajj àbí tó fẹ́ ṣe umura, yóò ṣe gẹ́gẹ́ bí ànábì wa sallallahu alaihi wasallam bó ti ṣe ni. Yóò sì máa tíráì kọjá pé yóò máa bá ìlànà ànábì wa mu sallallahu alaihi wasallam. Ó ń ṣe Ọlọ́run jẹ́ ká mọ̀ pé tá a bá fẹ́ ṣe hajj tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ ní àníyàn. Àníyàn yìí, ibi tí àlàyé tó ń bẹ ń bi eléyìí wà ní pé ibi iṣẹ́ hajj nìkan àbí iṣẹ́ umura ńlá tí máa sọ. Kí náà ni a sọ? A sọ pé Allahumma labbaika umra, tó bá jẹ́ pé umura ni. Allahumma labbaika hajjan, tó bá jẹ́ pé hajj ni. So eléyìí a máa wí bẹ́ẹ̀ ni sunna ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó rí i pé wọ́n máa sọ fún wọn tẹ́lẹ̀ pé àìsọ àníyàn lẹ́nu, àìsọ àníyàn lẹ́nu. Bẹ́ẹ̀ ni wọ́n yìí sàníyàn lẹ́nu ń bí irun. Ẹ kàn mú ẹ̀mí rẹ wá síbi tó fẹ́ ṣe nínú ìjọsìn náà ni. Ṣùgbọ́n ibi iṣẹ́ hajj àti umura, ó ṣe kí ni o, ó sọ àníyàn lẹ́nu, ó sọ pé Allahumma labbaika hajjan aw Allahumma labbaika umra. Ó sọ pé ìrẹ́ Ọlọ́run, mo jẹ́ pé rẹ fún hajj o, ìrẹ́ Ọlọ́run, mo jẹ́ pé rẹ fún umura. So èyíkéyìí tó bá ṣe ń bẹ̀, ó ṣe kí ni o, ó ṣe báyìí. Eléyìí ni orígun àkọ́kọ́. So tó sì jẹ́ kí ni o, àníyàn yẹn gangan ní à ń pè ní kí ni o, al-ihram. Àníyàn yẹn la fi wọ inú ìjọsìn hajj àbí kí ni o, àti umura. Ẹlẹ́ẹ̀kejì, orígun ẹlẹ́ẹ̀kejì, òun náà ni tawaf. So tawaf yìí, òun náà ni ó ṣe kété tó bá ti ń ṣe kí ni o, tó bá ti ń wọnú Masjidul Haram, tó bá ti ń wọ mọ́sálásí ilé ńlá ni Al-Kaabatu Sharif, tó bá ti ń wọ bẹ̀, ibẹ̀ ni ó ti ṣe àtọ̀wáf. Tọ̀wáfù náà lálàyé o, ṣùgbọ́n tá a fẹ́ ká kọ́kọ́ mọ̀ ni pé orígun kan ni tọ̀wáfù náà jẹ́ níbi iṣẹ́ hajj àbí ibi iṣẹ́ umura. Bákan náà, orígun ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni asáyù bayna safa wal marwa. Asáyù bayna asafa wal marwa, ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin Safa àti Marwa. So eléyìí náà orígun kan ìní òun náà jẹ́ fún hajj ni àbí kíni o, àbí fún umura. Ẹni pé mo sọ fún wa yìí pé àwọn méjèèjì wọ́n bára wọn mu níbi ntọ́pọ̀. Orígun kan náà wọ́n fi ṣe kíni o, wọ́n fi yàtọ̀ sí ara wọn. Orígun mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí òun ni orígun umura. Orígun mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí, mẹ́ta ló jẹ́ nínú àwọn orígun hajj. Orígun hajj wa kù ẹyọ kan, òun náà ní kíni o, al-wuqufu bi Àràfà. Kéèyàn ó dó ní Àràfà, ká dó ní Àràfà, ká rí i pé òun yẹn wà ní Àràfà báyìí, nínú àwọn orígun hajj nìyẹn. Ó túmọ̀ sí pé orígun mẹ́rin ni hajj ní, orígun mẹ́ta ni kíni o, ní umura ní. Alákọ̀ọ́kọ́ tá a bá gbàgbé, òun náà ni al-ihram. Ẹlẹ́ẹ̀kejì òun ni kíni o, at-tawaf, ká ṣe ìsáré, ká rọ́ kiri ká sáré rọ́ kiri ká ilé Olúwa, òun ni wọ́n ń pè ní tawaf. Ẹlẹ́ẹ̀kẹta òun ni as-sa'yu bayna Safa wal Marwa, ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin Sàfá sí Marwa, òun náà ni ẹlẹ́ẹ̀kẹta. Eléyìí ni orígun mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ fún kíni o, umura.
Orígun mẹ́tẹ̀ẹ̀ta yìí náà bákan náà, òun náà ló tún jẹ́ orígun mẹ́ta nínú àwọn orígun ti hajj tó jẹ́ mẹ́rin. Ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ òun náà ni ká dó ní Àràfá. Abẹ́lọ́run Ọlọ́run bọba àdékẹ́ ọlọ́kọ́mọ́sà ṣe iṣẹ́ náà nírọ̀rùn fún wa. A tún máa bára pàdé ní àwọn àsìkò tí ń bọ̀. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.